Ọ̀rọ̀ ìlera ó wá ní í ṣe pẹ̀lú irúfẹ́ àwọn oúnjẹ tá a máa ń jẹ. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ nípa àádùn ara rí, ìyẹn carbohydrate, kẹ́ ẹ ti gbọ́ nípa atora, ìyẹn protein rí. Kí ni gbogbo àwọn ọ̀rọ̀ yìí gan, kí ni wọ́n túmọ̀ sí? Ohun kan tó kéré jù pátápátá tẹ́ lè ṣe láti fi ràn mí lọ́wọ́, òun ni kẹ́ ẹ fẹ́ràn fọ́nrán yìí kẹ́ ẹ tó máa lọ. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ohun tẹ́ ń sọ fún mi ni pé kí n máa ṣe irúfẹ́ àwọn fọ́nrán yìí sí dáadáa. Ṣé kí n wá dẹ́rìn kan pa yín? Mo ti fẹ́ ṣe fọ́nrán lórí irúfẹ́ àwọn oúnjẹ tó wà tẹ́lẹ̀ àti pé báwo la ṣe lè máa jẹ irúfẹ́ àwọn oúnjẹ yẹn. Ṣùgbọ́n ohun kankan tó ń dá mi lọ́wọ́ kọ́ ni pé mò ń wò pé wàhálà tí à ń ṣe Nàìjíríà gan àti gbogbo ìgbòkègbodò tá a máa ń ṣe Nàìjíríà gan á ti jẹ́ kí gbogbo àwọn oúnjẹ tá a máa ń jẹ tó ṣeéṣe kó pọ̀ jù yẹn gan á ti bá wa gbọ̀n wọ́n dànù kúrò nínú ara. Pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n máa ń jẹ ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tó kún fún àádùn ara yẹn tá a mọ̀ sí carbohydrate, bó ṣe jẹ́ pé irúfẹ́ oúnjẹ bẹ́ẹ̀ yẹn lè já sí àwọn onírúurú àìsàn kan. Ohun tí ò jẹ́ kí n tíì ṣe nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ oúnjẹ yìí náà ní ọ̀dọ̀ wa ló jẹ́ pé gbogbo wàhálà tí wọ́n ń ṣe, bóyá wọ́n rìn káàkiri, wọ́n ti gọ̀kadà, ọ̀kadà ti gbé wọn jàǹgùdù jàǹgùdù, ó ti ṣe gbogbo ẹ̀, ara wọn ó ti mì jìgìjìgì. Irúfẹ́ àwọn oúnjẹ tí wọ́n jẹ yẹn, àwọn wàhálà àti gbogbo àwọn iṣẹ́ tára wọn ti ṣe nígbà tí wọ́n ń lọ ibi iṣẹ́ àbí tí wọ́n ń padà bọ̀ láti ibi iṣẹ́ àbí nígbà tí wọ́n wà níbi iṣẹ́ gan, ó ti gbọn gbogbo àwọn ewu tó wà tó lè rọ̀ mọ́, ó ti gbọn gbogbo ẹ̀ dànù. Nígbà tí mo fi máa ń wà Nàìjíríà, pàápàá jùlọ nígbà tí mo fi ń ṣiṣẹ́ ìwádìí mi ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, mi ì fi bẹ́ẹ̀ káràmásìkí pé oúnjẹ wo mò ń jẹ àbí oúnjẹ wo ni mi jẹ, torí pé wàhálà tí mò ń ṣe gan, àwọn ìrìn tí mò ń rìn, gbogbo àwọn ibi tí mò ń lọ, ọ̀kadà tó ń ṣe mí fìkìfìkì àti gbogbo ẹ̀ mọ́ra bẹ́ẹ̀, àtọkọ̀ tó ń ṣe jàgìdìjàgìdì ní orí pothole, ó ti gbọn gbogbo àwọn àádùn ara yẹn, carbohydrate tó ṣeéṣe kó ṣe jàǹbá fara mi, ó ti gbọ̀n dànù. Ṣùgbọ́n níbi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà wọn ló lọ kòlòlò, tó jẹ́ pé tẹ̀ bá ń lọ gan, ara yín ò ní gbọ̀n kó ṣe jàǹgìdì kọ́ ìwọ́nú gallop kí gbogbo ó ṣe. Bákan náà bó ṣe jẹ́ pé iṣẹ́ tó jẹ́ pé èèyàn lè jókòó fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni, tó jẹ́ pé èèyàn lè máa mú ara ṣiṣẹ́. Látàrí irúfẹ́ àwọn nǹkan yìí, mo máa ń sọ pé kí ni mo fẹ́ jẹ àti pé báwo ni màá ṣe mára mi yá láti lè gbọ̀n gbogbo àwọn àádùn ara yẹn, carbohydrate tó wà nínú ara mi, láti lè gbọ̀n dànù. Ṣùgbọ́n ṣá o, àwọn kan ń bẹ Nàìjíríà náà bẹ́ẹ̀ tó jẹ́ pé ìjókòó ni láti àárọ̀ dalẹ́, bóyá bí àwọn tó ń ṣiṣẹ́ ní inú ilé ìfowópamọ́ àtàwọn míì náà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n ní fara wọn ṣiṣẹ́, tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó ń bá jẹ, gbogbo àwọn àádùn ara ìyẹn carbohydrate tó bá wọnú ara wọn, ó ṣeé ṣe kó padà ṣe ìjàmbá fún wọn, ó ṣeé ṣe kó padà fa ìtọ̀ ṣúgà, diabetes, kó fa jẹjẹrẹ, cancer, àti irúfẹ́ àwọn àrùn míì tí ó máa ń da ọmọ ẹ̀dá ènìyàn láàmú. Ẹ wá jẹ́ kí n mọ̀, ṣé fẹ́ kí n ṣàlàyé irúfẹ́ àwọn èròjà kọ̀ọ̀kan tí àwọn oúnjẹ tá à ń jẹ tí wọ́n máa ń tú sí inú ara àti irú àkóbá tí wọ́n lè ṣe. Èmi làwọn èròjà bíi àádùn ara, carbohydrate, atora, protein, ọ̀rá, fat and oil, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ mọ̀ lábala àríwísí.